Gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Alhaji Òkìkíọlá Oríyọmí Hamzat. Ó mà ti kéde ìròyìn ayọ̀, ó ti kéde ìròyìn ayọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ti jẹ́ kí ó di mímọ̀ pé ká máa jó, ká máa yọ̀, nítorí pé ọba mímọ́ ti Káyọ̀dé rẹpẹtẹ báyìí ó ní oníkẹ́bùjẹ. Bẹ́ẹ̀ ni Oríyọmí Hamzat ó tún ti múrin banu wípé ìjà ti tán, ogun ti tán, ìjà sì ti dópin lásìkò yìí. Ǹjẹ́ ìròyìn ayọ̀ wo ló dé fún Oríyọmí Hamzat, èyí tó jẹ́ kí gbogbo àwọn èèyàn kan máa kí ikú oríire, tí wọ́n sì ń kí ikú àjàyè lọ́wọ́ ogun òṣèlú? Ó máa ní ìkéde tí Oríyọmí Hamzat tí ó ṣe ní ọjọ́ bíi 3 sẹ́yìn lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé di àsìkò yìí, béèyàn bá gẹṣin nínú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Oríyọmí Hamzat, ẹṣin náà kò lè kọsẹ̀ láyé àti láéláé. Àtúnwí asán ni kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa júwe Oríyọmí Hamzat, nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn ló mọ̀ bí ẹni mọ̀wó. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò ni làwọn èèyàn fi mọ Oríyọmí Hamzat, ṣùgbọ́n ẹni tó sọ ọ́ di gbajúgbajà, ó ní ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó máa ń jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọnìyàn nípasẹ̀ rédíò àtòrí ẹ̀rọ ayélujára ẹ̀, pàápàá bó ṣe jà fún baálé ilé ẹni ọdún 37 kan, Timothy Adégòkè, tó kú sílé ìtura Máyẹ̀ ilẹ̀ Yorùbá, Olóyè Abdulrahman Adédọ̀yìn ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìṣẹ̀lẹ̀ gan ló gbé òkìkí Oríyọmí Hamzat jáde jù, tó jẹ́ kí gbogbo àgbáyé kí wọ́n fẹ́ràn ẹ̀ kọjá sísọ. Ṣá o, pẹ̀lú bí Oríyọmí Hamzat bó ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́dún tó kọjá, inú tọrùn ara ẹ̀ bọ òṣèlú, tó sì jẹ́ pé níṣe ni Oríyọmí Hamzat ìní ó kéde pé òun fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party. Ṣá o, látìgbà tí Oríyọmí Hamzat tó ti kéde pé òun fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, ó ní ogun oríṣiríṣi ló ti ń dìde sí i, tó sì jẹ́ pé nígbà tí ètò ìdìbò abẹ́lé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord wáyé, níṣe ni ẹgbẹ́ fọ́ sí méjì, tí apá kan tó sì kéde wípé Ọ̀gbẹ́ni Kúnlé Búsàrí, ẹni tí ìnagijẹ ń jẹ́ Gúdúgúdú, òun gan ni ó jáwé olúborí nínú ètò ìdìbò náà, tó fẹ̀yìn Oríyọmí Hamzat janlẹ̀, tó sì ti gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú Accord Party. Ṣá o, pẹ̀lú bí wọ́n ṣe ní gúdúgúdú gan ó ní ó wà ní igun ẹgbẹ́ òṣèlú Accord Party tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, INEC, dámọ̀, níṣẹ́ ni ọ̀pọ̀ èèyàn ti ń sọ pé Oríyọmí Hamzat ti fìdí rẹmi, ó sì ń fi owó ṣòfò ní, nítorí pé gúdúgúdú ní àjọ INEC ni wọ́n ti dámọ̀, orúkọ ẹ̀ ni wọ́n yóò sì fi síta láti dìbò lọ́dún tó ń bọ̀. Ṣá o, Oríyọmí Hamzat ti kéde báyìí pé orúkọ òun gan iná fi ránṣẹ́ sí àjọ INEC gẹ́gẹ́ bí olùdíje báyìí, tí ì ṣe orúkọ gúdúgúdú tàbí ẹnikẹ́ni, tó sì jẹ́ pé látìgbà tí Oríyọmí Hamzat tó ti kéde ìròyìn ayọ̀ yìí síta, ẹni àwọn olólùfẹ́ àti àwọn èèyàn náà ti ń kí ikú oríire káàkiri àgbáyé.